Méjì ní sànmọ́ alábẹ̀fẹ́ mi mọ̀ dé ojúde tó jinlẹ̀ o, ó lásà ò gbọ́dọ̀ di mẹ́rin. My brother, my sister, ẹ máa ń gbọ́ o, àlóyàgà tó gbádùn abẹ́fẹ́ o.
Alábẹ́fẹ́ mi màdé.
Ó dé o.
Alábẹ́fẹ́ mi wọlé
Ó má ti wọlé wá.
Alábẹ́fẹ́ àdé o.
Olóye alábẹ́fẹ́ mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀, àlóyàgà tó gbádùn.
Ẹ já tó máa kíra kú déédéé àkókò yìí níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí. Ó kọ́ mi ò yí padà, Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó Àró Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, a kú rí tìrì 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 tó tún dé bá wa. Oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà, President Donald Trump, òun tó yọ gbókà míì jáde tó tún da gbogbo àgbáyé dààmú dààbò. Òkè òkú lòkú rè, bàbá ọmọ lọ́lọ́mọ. Ààrẹ Amẹ́ríkà tuntun tá a lè sọ wípé bóyá gbá ta ló gbé tàbí igbá rẹ̀ yóò le kankan láì tí ìbẹ̀rẹ̀ ìṣèjọba rẹ̀ pàápàá, òun náà ni ti deportation tó kọ́kọ́ mú ní ọ̀kúnkúndùn. Ó ní àwọn illegal immigrants tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àwọn fẹ́ dá wọn padà sílùú wọn. Wọ́n sì sọ àwọn èèyàn kan sẹ́wọ̀n. Wọ́n ń pèsè ibi tán lè tọ́jú àwọn èèyàn kan sí lára àwọn èèyàn wọ̀nyí. Ẹ má gbàgbé pé ntọ́ bá dógójú ọba mú àrùn tí ń sogójì ń sọ̀ ọ́ dóró. Ntọ́ bá bá bọ́yà dé, gbogbo ọlọ́yà lọ́ba. Àwọn èèyàn tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n pè ní illegal immigrant yìí, very very unfortunate, they are not illegal immigrants. Wọ́n lè pè wọ́n ní illegal immigrant torí pé wọn ò ní, àwọn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí ò ní proper documentation. Ó kọ̀ọ̀kan ní Donald Trump wá fi cover gbogbo wọn, ó pè wọ́n ní ọ̀daràn. Even àwọn tí ò ní proper documentation lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n ń behave well. Wọ́n fọwọ́ wọn síbi tọ́wọ́ wọn ń gbé, àtijọ́ àti mu wọn ni wọ́n ń wá lójoojúmọ́. Àìṣedéédé ará ilé tí mú ní rán ní sáré oko lọ́fàá fún wọn, àti pé bílé bá rí bí ilé tó korí bí oko, èèyàn fọ́ mọ́bì kan ni. Ilé ni ọ̀dà, ọ̀dẹ̀ ní odò ni wọ́n fi dẹ́ntí ń sàtìpó ńlẹ̀ òkèèrè. Lọ́mọ bá dẹrú ńlẹ̀ àjèjì, lọ́mọ ọdẹ́dẹni tí ń jà sán, lọ́mọ onílé ọlọ́nà wa dẹ́ntí ń wọ̀sùn káàkiri, wọ́n sì tó ń fi mọ́ra bẹ́ẹ̀. Bóyá àwọn tó wà ní Nàìjíríà ò gbọ́ mi dáadáa. Àwọn èèyàn tí ń bẹ l'Amẹ́ríkà, majority àwọn tó wà l'Amẹ́ríkà yìí ni wọ́n rescue èmi àti wọ lásìkò COVID-19, lásìkò down. Impact táwọn èèyàn wọ̀nyí kó kò ṣeé fọwọ́ rọ́dà sẹ́yìn. Kò sí nínú wọn tó pè bóyá mùsùlùmí ni, bóyá Kírísítẹ́nì ni, bóyá ìbílẹ̀ ni ọ́, tí wọ́n fi ń ṣàánú fún gbogbo ọmọ Nàìjíríà. Wọ́n nígbàgbọ́ wípé ọ̀sán bìkan ju bìkan lọ ló gba báwọn náà. Pàpà síbẹ̀síbẹ̀, wọ́n ń gbìyànjú láti jẹ́ kí ọwọ́ wa ó tẹnu lásìkò lockdown. Bóyá oyè nǹkan tí mò ń sọ fún ọ nípa àwọn tí ń bẹ lókè òkun èyí ò yé ọ dáadáa, tẹ́tí rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ o. Almost all of them, Tí ìbá ṣe gbogbo wọn, majority of them ni wọ́n ní ẹnìkan tàbí méjì tí wọ́n ń gbọ́ bùkátà lé lórí ní Nàìjíríà. Àwọn ló láàánú wa lójújù. Ará, ẹbí, ọ̀rẹ́, ẹni àmọ̀rí rárá, ẹni tí wọn ò rí rí, tí wọn ò mọ̀ rí, wọ́n ń ṣàánú fún wọn. Àwọn wa ni wọ́n wà nínú dààmúdàbò yìí. Expectation mi ni pé gbogbo Nàìjíríà ló yẹ kó wà nínú dààmúdàbò, gbogbo wa ló yẹ ká rí ọ̀rọ̀ wọn rò, gbogbo wa ló yẹ ká ka ọ̀rọ̀ wọn sí, gbogbo wa ló yẹ kó jẹ́ pàtàkì lójú wa. But unfortunately, àdàbà ọ̀nà ní à ń kùngbẹ́, iná ń jó, ẹ̀yìn okú ń lọ lọ̀rọ̀ wa. Ẹni àmọ̀rí ìbá àkú la fi ṣe. For better for stay, for worse for go. Ilé ayé ò yẹ kó rí bẹ́ẹ̀, because majority àwọn tó ní platform, tí wọ́n ní huge followers, ó yẹ kí wọ́n learn voices wọn, then ó yẹ ká rí sympathy lójú wọn nínú ọ̀rọ̀ wọn. Bóyá ẹ dẹ̀rù pé ẹ ti ga dáàyè kan tẹ́ẹ̀lé nílò èèyàn tàbí tẹ̀ wá rántí àwọn èèyàn yìí mọ́. Lóòótọ́, ọ̀rọ̀ tó gbójú ọba mú, kì í ṣe ọmọ Nàìjíríà nìkan lọ̀rọ̀ yìí kàn, ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè tó kù, wọ́n ṣùgbọ́n àwọn èèyàn wọn, wọ́n múra lẹ̀ fún wọn, wọ́n múra láti deport àwọn ọmọ Nàìjíríà kan. Wọ́n ti deport àwọn ọmọ Brazil already, wọ́n ti deport àwọn ọmọ Colombia already, wọ́n ti deport àwọn country kan already. Ntọ́ bá mú wọn tí wọ́n fi lè deport ọmọ Brazil, ọmọ Colombia tá a lè pè ní Southern America, how much more Africans tá a nífọ̀n kankan débi tá a fẹ́ lè kanná tá a fi họ́? So ó túmọ̀ sí pé kò dájú pé àrọwà kankan lè ran Trump. Ọlọ́run á máa fa àwọn èèyàn kan sórí ìjọba láti mára dẹ̀lú, a sì máa máwọn èèyàn kan wà lórí ìjọba láti ní àwọn èèyàn lára. Ṣé Trump fẹ́ ní àwọn èèyàn lára ni? I can't say. Sọ fẹ́ dé àwọn èèyàn lára ni? I can't say. Now, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fẹ́ dá padà, now ẹ já sọ̀rọ̀ nípa àwọn tí Colombia tí wọ́n deport. Ààrẹ orílẹ̀-èdè Colombia, Gustavo Petro, kò jẹ́ kí plane tí wọ́n fi kó wọn wá dúró, because military plane ni wọ́n fi kó wọn wá. Number one, wọ́n tó wá handcuff sí wọn lọ́wọ́. Kò jẹ́ kí wọ́n dúró, ó ní kí wọ́n dá wọn padà sí Amẹ́ríkà, kí wọ́n wá fi civilian plane kó wọn wá, and again, kí wọ́n má treat wọn bí ọ̀daràn, bí ẹlẹ́wọ̀n, kí wọ́n dá wọn padà like normal person, like human being. Òun ò ní welcome, òun ò ní gba ọmọ orílẹ̀-èdè o gẹ́gẹ́ bí ẹlẹ́wọ̀n lọ́wọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n dá wọn padà. Inú bí Trump. Trump ní gbogbo nǹkan tí wọ́n kọ́ wọlé láti Colombia, láti orílẹ̀-èdè Colombia wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà, tó jẹ́ 25% tariff ló wà lórí wọn tẹ́lẹ̀, ó increase ẹ̀ sí 50% tariff. Ògbókìlà rẹ̀ Colombia sọ with immediate effect, òun náà ní ó impose 25% tariff lórí Americans tó bá wà lọ́dọ̀ àwọn. Bí wọ́n bá sọ bẹ́ẹ̀ fáwa, ǹjẹ́ a ní tá a fẹ́ impose lórí Amẹ́ríkà? Ṣèjọba wa ní n tá a lè fi threaten Amẹ́ríkà? Kí Amẹ́ríkà import sílẹ̀ wa tá a fẹ́ impose tariff lé lórí? Ọmọ Amẹ́ríkà mélòó ní wọlé sílẹ̀ wa lójúmọ́ tá a fẹ́ impose tariff lé lórí? Ṣé èsè pé ṣe là ń worship wọn lẹ̀ yìí? Anybody táwọ̀ rẹ̀ bá ti funfun, á worship wọn ni, because I believe àǹjànú ni wọn, I believe pé gbákejì Olódùmarè ni wọn. A mọ̀ treat wọn bí ẹni pé wọn ò gbọdọ̀ fẹsẹ̀ tẹ́lẹ̀, bí ẹni pé wọn ìṣe ìyẹn lẹ́ran ara mọ́. Ọ̀rọ̀ lọ́wọ́ délẹ̀ yìí, Kudos to President Gustavo Petro, ààrẹ orílẹ̀-èdè Colombia. Ó wà bold enough. Tán bá so ọmọ Nàìjíríà 10 mọ́ra wọn, Nàìjíríà ó tẹ́wọ́ gbà wọ́n náà ni, welcome back náà ni wọ́n ṣe. Irú èèyàn wo ni Trump? Irú orílẹ̀-èdè wo l'Amẹ́ríkà? America has to be a dream for everybody to go. Gbogbo èèyàn ní mọ́ lálàá láti lọ sí Amẹ́ríkà bí àwọn fẹ́, ṣùgbọ́n ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yìí, oríṣiríṣi nǹkan la rí pick ń bẹ, oríṣiríṣi ẹ̀kọ́ ló kọ́ wa ń bẹ̀. Ṣé gbogbo Amẹ́ríkà ló fẹ́ kí non-citizen, non-American citizens tó wà lọ́dọ̀ àwọn kan kúrò? Gbogbo àwọn tó fẹ́ deport yìí, sọ́tẹ́ Amẹ́ríkà lọ́rùn? Sọ́tẹ́ gbogbo Amẹ́ríkà lọ́rùn? Honestly, kò tẹ́ gbogbo wọn lọ́rùn, including whites. Kò tẹ́ nìkankan lọ́rùn nù, kò tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ majority wọn lọ́rùn. Reason tí ò fi tẹ́ wọn lọ́rùn ni pé ọ̀pọ̀ náà àwọn tó fẹ́ deport ló ń ṣiṣẹ́ táwọn ò lè ṣe. Now, president kan nínú àwọn ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sọ̀rọ̀ kan. Ká tiẹ̀ tó sọ nípa eléyìí o, ká tó sọ nípa iye ọmọ Nàìjíríà tí ń bọ̀ nílé tí wọ́n fẹ́ deport, because tí n bá ní kí n tẹnubọ analysis yìí, yóò gùn díẹ̀, n sì fẹ́ kó gùn. So ẹ jẹ́ ká kọ́kọ́ wo ọ̀rọ̀ tí bíṣọ̀bù chọ́ọ̀chì tí Donald Trump ń lọ ń tó sọ. Ẹ jẹ́ á sáré wo ọ̀rọ̀ tó sọ bẹ́ẹ̀, tá a bá padà dé, ká wá padà sórí ọ̀rọ̀ deportation. God bless you.
Wò wá ò ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́.
Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured.
Let me make one final plea, Mr. President. In the name of our God, I ask you to have mercy upon the people in our country who are scared now. The people who pick our crops and clean our office buildings, who labor in poultry farms and meat packing plants, who wash the dishes after we eat in restaurants and work the night shifts in hospitals. They may not be citizens or have the proper documentation, but the vast majority of immigrants are not criminals. They pay taxes and are good neighbors. They are faithful members of our churches and mosques, synagogues, Gurdwara, and temples. I ask you to have mercy, Mr. President, on those in our communities whose children fear that their parents will be taken away, and that you help those who are fleeing war zones and persecution in their own lands to find compassion and welcome here.
Well, ẹ káàbọ̀ padà. Pápá àpàtẹ bá gbọ́rọ̀ tí wọ́n máa yóò sọ, ó sọ with sober voice, pẹ̀lú ọkàn ìkáàánú, bí báwo ló ṣe máa rí ká ní Trump lè change mind ẹ̀ lélẹ̀ tí mo mọ̀ wípé ó difficult láti ṣe, because ẹni tí wọ́n pè ní Trump is a determined man. Àwọn ètò tó ti wà nílẹ̀ kó tó wọlé ni, because alákàlẹ̀ fi hàn wípé àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n ti arrest lásìkò Biden, ṣùgbọ́n tó jẹ́ pé ńgbà tí Trump wọlé náà ẹ̀sẹ̀ ń deport wọn. Now, according to that woman, mo fẹ́ kẹ́ di point mú o, ó ní àwọn tí àwọn fẹ́ lé kúrò nílùú àwọn yìí, they are the people who wash dishes lẹ́yìn ìgbà tí àwọn bá ti jẹun tán ní restaurant. That is, iṣẹ́ táwọn ò lè ṣe ní làwọn èèyàn wọ̀nyí ń ṣe. Wọ́n ń ṣiṣẹ́ overnight ní hospitals láti bójú táwọn aláìsàn. Wọ́n ń sanwó orí wọn déédéé, gbogbo tax and bill wọn ni wọ́n ń fulfil. They are good neighbors. Wọ́n dá sáwọn níbi iṣẹ́, ládùúgbò, nílé ìjọsìn. Àwọn táwọn jẹ́ Christian, àwọn jọ ń pàdé ní church.
Àwọn tó jẹ́ Muslim, wọ́n jọ ń pàdé ara wọn. Àwọn tí wọ́n ti synagogue, wọ́n jọ ń pàdé ara wọn ń bẹ̀. Pètè President Trump bá lè lójú àánú láti mọ deport wọn, the majority wọn ò kì í ṣe criminal bọ́n ṣe portray ẹ̀, which was very very correct. Ẹrú kan ní mọ̀ ní gbogbo ẹrú, ẹnìkan ní gbé lọ́wọ́ nínú ilé tí wọ́n fi sọ gbogbo ilé ìdílé agéka. Àwọn èèyàn kọ̀ọ̀kan ńlọba yé àwọn èèyàn tó kù jẹ́ yìí. Àtúnwá lè sọ bẹ́ẹ̀. Yorùbá lẹ́ni tá a kọ́ níkà tó gbà ó ní díẹ̀ ìkà nínú tẹ́lẹ̀ ni. To the best of my understanding, wọ́n bá fẹ́ pèèyàn ní criminal, á jẹ́ àwọn tí wọ́n ti ṣẹ̀, tí wọ́n ti arrest tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wà ní custody wọn. Tẹ́ bá dá wọn yẹn padà gẹ́gẹ́ bí ẹlẹ́wọ̀n pé ókè o, ọgbà ẹ̀wọ̀n wá kú o, ẹlẹ́wọ̀n ní iṣẹ́ tẹ́ ń tẹ́ ṣe tẹ́ fi débẹ̀ lélẹ̀, ṣùgbọ́n ẹ máa lọ ìlú yín. Ìyẹn ìbájọ́rọ̀. Kò pẹ́ kò pẹ́ yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní Trump, ní ìjọba Amẹ́ríkà da ọlọ́pàá síta. Wọ́n lọ sí supermarket káàkiri, wọ́n lọ sí mall káàkiri, wọ́n arrest àwọn èèyàn tán bá ti rí ń bẹ̀. Gbogbo àwọn tán arrest kọ́ ni ọ̀daràn. Kò sẹ́ni tó máa wọ orílẹ̀-èdè Amẹ́ríkà illegally. Ní tí wọ́n lè sọ ni pé wọ́n ní visa overstay. Kó o tó wọ Amẹ́ríkà, wàá gba visa débẹ̀ ni. Kò sílẹ̀ tó fẹ́ gbà débẹ̀ mo lè fẹ́ kọjá ń bọ́dà wọn. So there is nothing illegal in their migration, to the best of my own understanding o. Ṣùgbọ́n ó lè jẹ́ visa oṣù 2 náà fún, ó lè jẹ́ oṣù 3 náà fún wọn, kán wá wà níbẹ̀ fọ́dún kan, ọdún 2. That is visa overstay. Wọ́n ti pẹ́ ju ọjọ́ tí wọ́n sọ pé àwọn lò ń bẹ̀ lọ. Eléyìí ọ̀wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti wà láti ọdún mọ́dún sẹ́yìn. Ńlẹ̀ yẹn tí wọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n sọ pé òun gbafẹ́ wà wá ṣe fàájì ni, tí ó dùn sí Amẹ́ríkà tí ò ní lọ mọ́, tí ó dẹ̀ jẹ́ law abiding citizen. Wọn ò ní ṣiṣẹ́ láabi, wọn ò ní hùwà bí, wọn ò ní ṣe tí ò da, wọ́n máa máa ṣe òjò wọn, wọ́n dẹ̀ maintain lé wọn, wọn ò dẹ̀ kọjá àyè. So ó ní okay, majority of the immigrants were not criminals. Wọ́n ń sanwó orí wọn déédéé. Now, ẹ já wá fojú bí wò ó, ṣé deportation yìí, impact wo ló máa ní lára àwọn tí wọ́n fẹ́ deport? Impact wo ló máa ní lára àwọn tó fẹ́ wá bá lé? Impact wo ló máa ní lára orílẹ̀-èdè Amẹ́ríkà fúnra lára ẹ̀? Impact wo ló máa ní lára Nàìjíríà tí wọ́n ń bọ̀ àtàwọn other country? Tí Nàìjíríà lẹ̀rù ń bà mí fún, other countries ẹ̀rù ò bà mí fún wọn, because wọ́n létò, wọ́n ní provision fáwọn èèyàn wọn tí ń bọ̀. Provision kí ló wà nílẹ̀ fún Nigerians tí wọ́n fẹ́ deport yìí? Now, ó yẹ kí n ṣe analysis ẹ̀ one after the other. Àwọn èèyàn mélòó ni wọ́n fẹ́ deport ní tọ́jú ọmọ Nàìjíríà sọ fẹ́ deport? Ok, ìwádìí fi hàn wípé kò dín ní 5,144 Nigerians tí kìíní tó possible kékeré yóò affect ní eléyìí tí wọ́n wà yìí. Now, láàrin àwọn 5,144 yìí, wọ́n arrest àwọn kan, wọ́n ò arrest àwọn kan, ṣùgbọ́n kan wọ́n ti wà nílẹ̀ pé wọ́n fẹ́ deport wọn. Now, ohun tí Nigeria in Diaspora Commission tí wọ́n sọ ni pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti múra lẹ̀, wọ́n dẹ̀ ti dá, wọ́n ti create interagency commission tàbí committee tó máa dá sí ọ̀rọ̀ deportation yìí in case tí wọ́n bá deport àwọn ọmọ Nàìjíríà. Now, data tí ICE lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n ṣò ní pé like 1,445,549 non-US citizens from different nationalities tí kìí ṣe Nàìjíríà nìkan. Lára wọn láti sọ Colombia, Brazil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ni wọ́n ti fẹ́ deport èèyàn, kìí ṣe Nàìjíríà nìkan. So ní wọn ò detain tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò detain wọn, bọ́ fẹ́ deport wọn. So tó jẹ́ pé final order fún removal wọn, ó ti wá láti November 2024. 3,690 láàrin wọn ló jẹ́ Nigerians. So fresh data látọ̀dọ̀ fún wọn fi hàn pé additional 1,454 currently tó jẹ́ ọmọ Nàìjíríà ló wà ní detention lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Wọ́n fẹ́ deport àwọn náà. Wọ́n arrest àwọn kan, detain àwọn kan, wọ́n ò detain àwọn kan. Now, so no, according to the data, 772 láàrin 1,454 Nigerians tó wà ní custody yẹn ni wọ́n ti ní wọ́n arrest, wọ́n dẹ̀ detain for criminal convictions or pending criminal charges, nígbà tó jẹ́ pé àwọn tó kù, wọ́n mú wọn fún immigration violations, other immigration violations, lélẹ̀ tó túmọ̀ sí pé bóyá visa wọn ti expire, bóyá wọn ò níwèé ìgbélùú, bóyá wọn ò ṣe lè, bóyá wọn ò ṣe tọ̀hún. Wọn ò kì í ṣe criminal, àwọn ò kì í ṣe criminal, wọn ò mú wọn fẹ̀sùn kankan. Ọ̀rọ̀ wọ́n ìgbélùú ló di wàhálà sí wọn lọ́rùn. Kò wá di wàhálà sáwọn nìkan lọ́rùn, ó di wàhálà sí gbogbo wa lọ́rùn, because ó lè wó pọ̀rọ̀ ẹ̀kọ́ ló ń bọ̀ á dúró lé lórí. Majority tó máa affected, wọn ti mọ́ra wọn, because àwọn èèyàn tó wà l'abroad yìí, they have been very good to us day in, day out, in one way or the other. Okay, so now data fi hàn wípé 417 láàrin wọn ni wọ́n ti arrest, ni wọ́n dẹ̀ ti yọ kúrò láti November 2024, nígbà tí 884 ni wọ́n ti yọ àwọn yẹn kúrò láàrin 2019 sí 2024. Okay, so now, gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n máa deport, wọ́n padà bọ̀ ní Nàìjíríà yìí, like I said, àtijọ́ àti mo wọ́n wá lọ ìlú òdùn òde òrójú ló tì wọ́n sókè òkun. Now, mo wá béèrè lẹ́ẹ̀kan, mo ní effect wo ló máa ní lára Nigeria as a whole? To the best of my knowledge, wake up call ló jẹ́ fáwọn leaders, àwọn olórí burúkú tán kóra wọn sípò ìjọba, tí wọ́n ń dayé wa mọ́ tiwọn, tí wọn ò rántí pé torí wa làwọn ṣe wà ń bẹ̀, tó jẹ́ pé wòlú lásán làwọn ń kó. Òpópó mọ́kà mọ́ roro, àwọn èèyàn ló tún ṣe. Gbogbo everybody fẹ́ sá lọ Amẹ́ríkà. Economy Amẹ́ríkà dáa ni, ìgbáyé gbádùn bẹ́ńbẹ̀ ni. Ńlá fi rò wípé kéèyàn wà nílé bàbá rẹ̀ kọ́mọ̀ nísìnyí, kéèyàn wà nílé bàbá rẹ̀ kébi ọmọ pa, ó dájú kéèyàn ṣẹrú lórí ìlú onílùú lọ. So now, wake up call ní fúnjọba orílẹ̀-èdè Nàìjíríà àti fáwọn leaders wa. Wake up call ní fáwọn tá a jẹ́ Nigerians, especially with the youths. Wake up call ní fáwọn tó wà lókè òkun. To the best of my understanding, ìwádìí fi hàn wípé like 70 to 80 to 85% àwọn tó wà l'abroad Ni wọn ò gbégbé ayé dẹ̀rùn lọ́jọ́ pé from hand to mouth ni wọ́n ń gbé. At least ìyẹn túmọ̀ sí pé báwọn náà bá ṣe wọn ò ní jẹ kò sájẹsẹ́kù. So majority wọn bí wọ́n ṣe wá rí yẹn, ilé lọ́kàn majority wọn wà. Kí wá ló dé tí wọn ò fi lè wálé? Òun ni pé tí wọ́n wá lọ, ọwọ́ wọn ò tí ì tẹ́. Kò sí ní téèyàn wá káàkiri, adaba kékeré lùwé ni tọ́já pé kò sọ́jà tí kì í ná owó ni. Mọ̀ní kúdí ego ni wọ́n wá lọ, ọwọ́ wọn ò tí ì tẹ́. Kí nìdí tọ́wọ́ wọn ò fi tí ì tẹ́ ni pé bọ́n bá fẹ́ padà wálé, wọ́n fẹ́ wá invest ní tí wọ́n máa jẹ títí dọjọ́ alẹ́ tí wọn ò fi ní ní lọ́kàn láti tún padà lọ mọ́. Ayé rẹ̀ ò tí ì wá yọ. Ìdí ni pé tax tax, bill bill, pressure láti lé kò jẹ́ kí wọ́n lákòjọ. Wọn ò jẹ́ ń tọ́jọ́ nu wọn lọ o. Wọn ò ṣe fàájì, wọn kọjá àyè wọn. Pressure láti ìdílé ìyá, pressure láti ìdílé bàbá, pressure láti ilé àna, pressure láàrin ọ̀rẹ́, pressure láàrin àwọn tó mọ̀ lásán. Tó bá ti gbọ́ pé èèyàn wà l'abroad, ìṣòro ti dé báyìí wọn. Ojú àánú ó wà fáwọn náà, which is very very normal for every human being. Ìbẹ̀rù pé tí n bá délé, kí ni wọ́n máa jẹ? Àwọn aráalé ọ̀fọkàn sí páràlú èbó dé, wọ́n lè wá sunrun ọ̀sẹ̀ bíi 3 sí ọlọ́run. Gbogbo owó tó kó wálé, ó ti ná tán. Bùkátà tó ti máa wá kó di ọmọlé láàrin ọ̀sẹ̀ 2 3 gan yóò ju eléyìí tí wọ́n gan ti fi tí ara rẹ̀ gbọ́ rí lọ. Lásán pé odé látòkè òkun, wọn mọ̀ bọ́yá òun mú nǹkan kan bọ̀. Mi ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ wálé o. Majority fẹ́ wálé, kò síbi tó fẹ́ dé sí. Ilé bàbá, ilé ìyá, ilé family, wọ́n ti fi lẹ̀. Haúsá Fúlàní lọ́sọ̀bẹ̀ délé. Àwọn ará àdúgbò ìgbà tí gbó ń kó mọ́ náà kàn fi tọrẹ fáwọn èèyàn kan pé ẹ sáà máa fi tó léṣe, ẹ máa gbé bẹ̀, èèyàn lélé kí lọ́kàn máa gbóòórùn èèyàn ní kọ́ mẹ́bàá wò ó. Kò síbi táwọn gẹ́gẹ́ fẹ́ padà sí. Bí wọ́n bá wá fẹ́ padà lé bàbá, sílé ìyá, sílé family, sẹ́yìn tó dé láti Amẹ́ríkà ilé ọ̀padà sílé ẹbí kò ń fẹ́ máa gbé, ojú wo lọ́mọ fi òkìlẹ̀ ìgangan máa sọ? Ìbẹ̀rù wọ̀nyí ni ò jẹ́ kí wọ́n lè wálé. Kí làwọn máa ṣe ń ṣe, kí làwọn máa tà? Ó ti lọ láti ẹjọ́ ìkí ló mú bọ̀ ní ìbẹ̀rù tí ò jẹ́ kí wọ́n fi lè wálé o. Because ká lórílẹ̀‐èdè Nàìjíríà dáa ni, kò sí nǹkan fẹ́ mọ wá káàkiri. So now, effect wo ló máa ní lórí Nàìjíríà ni mo ń sọ. Effect tó pọ̀ ni. Number one, owó táwọn èèyàn wọ̀nyí ń pa á pọ̀ láti lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà as at now kò ń ṣe séńjì kékeré o. Ìgbà tí mo sọ̀rọ̀ ń jẹ́ ní nípa pé mi ò ní dream láti lọ, mo ní dream láti lọ sí Amẹ́ríkà, but mi ò ní dream láti lọ stay sí Amẹ́ríkà. Kò sí nínú àlá mi rárá rárá. Kò sí nínú àlá mi láti lọ stay sí another country. 100% reality. Mo ní àlá láti lọ sí other country, kí n lọ wo bó ṣe rí, kí n sì padà wálé. Like, I love going to other country to have the experience of there and come back home. I've never seen myself living in America or London or anywhere, but I want to visit. I don't want people to be telling me the stories, how America look like, how London look like, how France look like, how Germany look like. But there is no desperation. I want to go when I have enough. Nígbà tí mo ní ànító àti ànísẹ́kù. Like I do say, n tó bá mi tí mo fi lè kó ₦7 million jọ ní Nàìjíríà, ó ti dáa fún mi náà. Ó ń bọ̀ ní ṣe kó ₦7 million jọ, ₦8 million, wọ́n ti ẹ̀ lẹ́nìkan kó ₦35 million láti kó òun àtẹ díẹ̀ lọ sí Amẹ́ríkà. 35 million, is that not craziness? ₦35 million, ebi kí ni ó tó páyé? Ẹ invest ẹ̀ sórí business. Kẹ́mi ó jẹ́ chief executive officer, CEO, kíyàwó mi ó jẹ́ managing director, Kí first born mi ó jẹ́ manager, á dẹ̀ fáwọn tó kù ní rank, gbogbo ó jẹ́ na Family Nigeria Business, Family Business Nigeria Limited. Ntọ́ bá ti jáde, "Daddy, mo fẹ́ mo wá sẹ́, mo wá sẹ́ kiri iṣẹ́ rèé, jókòó, mọ́ ka iye èso tán bàtà ń bẹ̀ o, mọ́ ka iye páànù tán kó jáde, mọ́ ka iye búrẹ́dì tán rà." With ₦35 million, I will surely have a befitting bakery, a standard bakery with ₦35 million. Oúnjẹ ò kí ń kùtà, gbogbo oúnjẹ ló lè kùtà, búrẹ́dì ò ní kùtà. Á jẹ búrẹ́dì àná, á jẹ búrẹ́dì ìjẹta kọ̀ọ̀kan wá. Ǹjẹ́ ẹlòmíà sọ pé ti jẹta yẹn gan ló dájú because yóò ti gan dáadáa. Ibi tí n bá dórí ₦35 million kó as a business, mo ti ní fọkànbalẹ̀, ń mọ jókòó, wọn mọ akówó bá mi wájú, ń mọ ká ní o. Ìwé ní ₦35 million wà lọ gba mọ́níjà, ọlọ́mọdé ń rí. Ìyàwó rẹ ló mú jókòó, ọ́fíìsì tiẹ̀ ọ̀tọ̀, tìyàwó ẹ̀ ọ̀tọ̀, ẹ̀ níjọ́ jókòó sójú kan náà. Àwọn ọmọ ní ọ̀jẹ̀ mọ́níjà wọn tí ọmọ kẹrù ta kẹrù wọlé lẹ́gbà lẹ́dẹ̀ máa sanwó oṣù fún wọn. So bàbá àtìyá tó kó ₦35 million jọ, tán kó didi family lọ Amẹ́ríkà, lọ London, lọ Canada, ìgbò náà ti fẹ́ rí ₦35 million yẹn padà? Iṣẹ́ wo ni wọ́n ṣe tí wọ́n fi rí? Ọdún mélòó ni wọ́n fi iṣẹ́ kan tó rí dá padà, kan tó rí owó ọ̀hún padà? Wọ́n ti fi iṣẹ́ lẹ̀ Amẹ́ríkà tán fẹ́ ṣe? Ṣé wọ́n ti fi iṣẹ́ lẹ̀ ní UK tán fẹ́ ṣe? Ṣiṣẹ́ bẹ́ẹ̀lẹ̀ Canada, ibi wọ́n fẹ́ gbé, èèlò ni wọ́n mọ̀ san, ìgbòho náà tó fẹ́ rówó yẹ kó jọ padà, kí ni expectation wọn? So with that, we Nigerians, a gbọ́dọ̀ change mentality wa nípa wíwá greener pasture lọ sí America, lọ sí London, lọ sí Canada, because you can equally make it here in Nigeria. To the best of my understanding, o lè make it ní Nigeria, but ọ̀lẹ àtojú kòkòrò ló yọ majority ọ̀dọ́ lẹ́nu lónìí. Iye àwọn èèyàn tí wọ́n ń pààrà fún visa nílẹ̀ tòní tó mọ́ wọ́n ń ṣe kékeré. Ká má sọ tàwọn tí wọ́n fẹ́ deport yìí o, àwọn ti lọ tipẹ́, majority wọ́n ti lọ tipẹ́. Nǹkan ò tí ì lé báyìí gbà tán lọ. Láyé ìgbà tán fi 80,000 wọ plane, 150,000 wọ plane ni majority ti lọ. Kò dàbí ìsìn ẹni bí èèyàn bá lọ Amẹ́ríkà, yóò san 10 million, 15 million, 13 million, 14 million. Mo ní èmi kẹ, ọlọ́mọdé ń rí ntí báyìí kó 13 million, 15 million jọ, wọ́n àṣọ pé Amẹ́ríkà lókù tí mo fẹ́ lọ, kí mo fẹ́ lọ mú bẹ̀. Pápá tẹ̀gbẹ́ sọ fáwọn tó wà ní US, ẹ mọ̀ ẹ̀yà fọ́tò Canada, ẹ̀yà fọ́tò Washington DC ránṣẹ́ sí mi, ẹ record fídíò ẹ̀ sí mi kí n wo bó ṣe rí. Mo fẹ́ rí New York, mo fẹ́ rí Texas, mo fẹ́ rí Ohio. Ó máa dìgbà tí n bá ní ànító àti àníṣẹ́kù, tí mo lè waste owó, tí mo fọkàn sí pé mo ti ní owó tó 7 million rí, tí n bá ná kò pa mí ládàánù ni mo tó lè lọ o. We Nigerians to change our mentality kúrò nípa travelling out ká tó make it, ká tó succeed. You have a lot to do here to make it. Àwọn èèyàn kan bẹ, wọn ò kúrò lóko, ayé wọn dá o. Àwọn èèyàn kan bẹ, wọn ò kúrò lábúlé wọn, ayé wọn dá o. Àwọn èèyàn kan bẹ, wọn ò kúrò nínú ìlú tó ń gbé, ayé wọn dá. So the earlier the better tá a bá look beyond travelling out ńlá tó máa kúrò ní ọwọ́ embarrassment àti káyà sókè. Wọn ó lé èèyàn lónìí, wọn ó lé èèyàn lọ́la. Àwọn tí ń bọ́ ń bẹ̀ kọ́ ni mò ń bá wí o. Àwa míì tá a fẹ́ rò lọ́la láti lọ ni mò ń sọ pa ẹ̀. Àwọn tí ń bẹ́ ń bẹ̀ tí wọ́n fẹ́ dá padà yìí, kò sẹ́ni tó lè pẹ̀tù sí Trump lọ́kàn tó lè change mind ẹ̀ tí ò fi ní dá wọn padà. Èèyàn tó lọ́kàn líle ni, ó ti ní gbogbo nǹkan tó fẹ́ ṣe létò. Majority ti ń bẹ̀rù gan kan tó gbéra fún wọ́n ti ní lọ́kàn pé ó máa deport àwọn èèyàn. Ìyẹn túmọ̀ sí pé ẹni tá a ti mọ̀ lójúmọmọ, a kì í taná wò bọ́ bá dalẹ́ mọ́. Yorùbá ní Bẹ́ẹ̀ ní ṣe kì í ṣe kí jẹ́ ká mọjọ́ tàbí kú ọ̀padà kú. Mọ̀wá fọ́nì wà nísìnyí jọ̀rẹ̀jọ̀rẹ̀ àti mọ̀ wá ẹ̀, wọ́n ti mọ̀ wá ẹ̀. Majority ń bẹ̀rù. Just be pray for us. Ẹ máa gbàdúrà fún wa o, kíjọba ẹ̀kọ́ mọ̀ ní wá lára o. Wọ́n ti ní wá lára already, because àwọn èèyàn tó fẹ́ ní wálé nìkan kọ́ ni wọ́n fẹ́ kọ́ ni Trump fẹ́ fi nǹkan ṣe o. Gbogbo alọ́jọ́ fẹ́ fi nǹkan ṣe. There was a time tó jẹ́ pé owó táwọn èèyàn yìí ń send sílé ló ń boost economy Nàìjíríà. Make I say that categorically. Remit, oríṣiríṣi àwọn money transfer app, Western Union, èrò ti pọ̀ ń bẹ̀. Ẹ̀ brother mi send owó sí mi, uncle mi send owó sí mi. Ńgbà táyé tí ó táyé ò dẹ̀ wọ́n lọ́rùn mọ́, wọ́n send owó sẹ́nì kankan mọ́ o. Ní Yorùbá fi pé bọ́ bá kán sójú tó kán símú, yóò kàn sẹ́nu. Bára bá dẹ̀ wọ́n ni wọ́n rántí aráalé o, wọ́n rántí ẹbí o. Inú káà sókè tán wà yìí, kò sẹ́ni tí ó rántí ẹnì kankan bẹ̀. Ọ̀rọ̀ yìí wá dọ̀rọ̀ kan lẹ̀kan bá lé tí kan jẹ́jẹ́ mo jókòó mi. Ẹ̀kan, like I said, ìjọba ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Ta ló fẹ́ yí Trump lọ́kàn padà? Mo ní mi ò fẹ́ jẹ́ kó pọ̀ because mo fẹ́ sọ̀rọ̀ president America kan lórí ọ̀rọ̀ tó sọ pẹ̀lú àwọn immigrants ní 1989, lélẹ̀ tó túmọ̀ sí pé ètò ilé lápá kejì kó lápá kẹta, torí pé ọ̀rọ̀ yìí kàn wá gangan. Ọ̀rọ̀ àwọn tó fẹ́ deport yìí ń kọ̀yàn lóminú, ń pààyàn láyà, ó dẹ̀ kàn wá. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjùwà ṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkòǹkò, gbákúgbàkú mẹ́rin ní èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹgbọ́n, ta ní dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000. Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí wò. Awíkòǹkò Onídèmọdè, ta ló ní túmọ̀ títí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.